Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé a ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run Ọ̀mọ̀wé WF Kúmúyì. Ǹjẹ́ o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ òun ni a máa ń gba àkókò wa? Lóòótọ́, a nílò ìpèsè àti ààbò lójoojúmọ́. Eléyìí ṣe pàtàkì, ṣùgbọ́n a tún máa nílò àwọn nǹkan mìíràn tí a kò lè fojú rí bí ìfẹ́.
Lọ́nà mìíràn ẹ̀wẹ̀, wíwá ohun bíi wúrà o, fàdákà àti àwọn ohun èlò irin àti ti amọ̀ bíi ère inú ìwé Dáníẹ́lì, ó lè di ohun tí ń fagagbága nínú ọkàn wa pẹ̀lú Ọlọ́run, tí ó sì lè fẹ́ dàbí òrìṣà nínú ọkàn wa. Nígbà mìíràn ẹ̀wẹ̀, àkọlé kan ènìyàn tún lè jẹ́ ọ̀nà kan gbòógì tí Sátánì lè gbà wọnú ayé ènìyàn nígbà tí ò bá kíyèsára. Lónìí, Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò máa kọ́ wa nípa títóbi agbára Ọlọ́run àti agbára ńlá rẹ̀ lórí àwọn ìjọba ẹ̀tàn. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ bí ìwàásù yìí ti ń tẹ̀síwájú.
Ẹ wo Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 10 ẹsẹ̀ 38, Iṣẹ́ orí 10 ẹsẹ̀ 38. Àní bí Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹ̀mí mímọ́ àti agbára. Ó wá sọ wípé ẹni tí ó ń kiri ṣe oore yóò ṣe oore nínú ayé rẹ lálẹ́ yìí. Nígbà tó bá rí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, ó ní ṣíṣe ọ́ lóore. Nígbà tó bá wí pé tó gba ọkàn rẹ là, ṣíṣe ọ́ lóore nìyí. Nígbà tó bá nu omijé rẹ nù, eléyìí ní ṣíṣe ọ́ lóore. Nígbà tó bá gbé ọ dìde kúrò lórí àkéte ìpọ́njú yẹn, ṣíṣe ọ́ lóore nìyí. Ó ń lọ káàkiri lálẹ́ yìí, yóò dé ọ̀dọ̀ rẹ. Mo ní yóò dé ọ̀dọ̀ rẹ níbẹ̀ yẹn. Ẹni tó ń kiri ṣe oore ń ṣe dídá ara gbogbo àwọn afọ́jú, ó ń ṣe dídá ara gbogbo àwọn odi àti adití, ó ṣe dídá ara gbogbo àwọn arọ, ó ṣe dídá ara gbogbo àwọn tó ní kánsà, ó ṣe dídá ara gbogbo àwọn tó ní àrùn kògbóògùn àti àrùn ìwòsàn. Ó ń bọ̀ wá sí ọ̀dọ̀ rẹ. Níbo ló wà? Mo ló ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Ìwòsàn fún ọ lálẹ́ yìí ní orúkọ Jésù. Ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ó wà bí lálẹ́ yìí. Agbára olùdáǹdè wa tí kò lódiwọ̀n, agbára olùdáǹdè wa tí kò ní òdiwọ̀n. Báyìí, ìmúpadàbọ̀sípò yìí, ìsọdọ̀tun yìí, òdodo yìí, eléyìí tí mo nílò, kí bá ní màá ṣe, kí ni àmúyẹ láti rí wọn? Ẹ wo ohun t'Olúwa sọ. Ó sọ nínú Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 17, nítorí náà jáde kúrò láàrin wọn. Òun náà nìyí o, àmúyẹ náà nìyí. Ẹni tó fẹ́ dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, ẹni náà tó fẹ́ já kí gbogbo àjàgà rẹ kó di jíjá dànù, ẹni náà tó fẹ́ ìsinmi, ìtura, ìdáǹdè fún ọ. Nítorí náà ẹ jáde kúrò láàrin wọn, jáde kúrò láàrin wọn, kí ẹ sì ya ara yín sí ọ̀tọ̀ ni Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́, èmi yóò sì gbà yín, èmi yóò gbà yín. Orí abala méjèèjì yìí, àkọ́kọ́ jáde, abala kejì èmi yóò gbà ọ́. Ní ẹsẹ̀ 18, Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 18, ó ní èmi yóò sì jẹ́ baba fún yín, èmi yóò jẹ́ baba fún yín, ẹ̀yin yóò sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi. Jáde, èmi yóò sì jẹ́, ẹ̀yin yóò sì jẹ́ ọmọkùnrin àti ọmọbìnrin mi ní Olúwa Olódùmarè wí. Kí ni àmúyẹ náà? Ohun tí o gbọ́dọ̀ ṣe, ohun tí olúkúlùkù èèyàn gbọ́dọ̀ ṣe kó tó di wípé wọ́n lè dénú ìsinmi, kí wọ́n tó lè dé inú ipò ìmúpadàbọ̀sípò, kí wọ́n kó tó lè ní ìdánilójú, òun ni pé jáde. Ẹ wo ìwé Ìfihàn orí 18, ìwé Ìfihàn orí 18, 18, ẹsẹ̀ 4. Mo sì gbọ́ ohùn mìíràn láti ọ̀run wá ń wí pé, ẹ ti inú rẹ̀ jáde, ẹ̀yin ènìyàn mi, kí ẹ má ṣe ṣe alábàápín nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, kí ẹ má bàa sì ṣe Gbà nínú ìyọ́nú rẹ̀. Báyìí jáde, ó ń sọ fún wa, ó sọ nínú Matthew ní ìbẹ̀rẹ̀ májẹ̀mú tuntun, ó sọ nínú ìwé ìfihàn òpin májẹ̀mú tuntun, ó wá sọ ní gbogbo àárín gbogbo ìwé májẹ̀mú tuntun wípé jáde, bó ṣe jáde. Ìbùkún Ọlọ́run ó dájú fún ọ lálẹ́ yìí, ìdáríjì dájú fún ọ lálẹ́ yìí, ìgbàlà ó dájú fún ọ lálẹ́ yìí, ìwòsàn ó jẹ́ tiẹ̀ lálẹ́ yìí. Tẹríba kó o di ojú rẹ. Olúwa ó fẹ́ dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ayé rẹ. Ó fẹ́ fún ọ ní òmìnira, ó fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ, níbikíbi tó bá wà. Òun fẹ́ ìdáríjì yìí, ìyà ìnípẹ̀kun yìí, ìgbàlà yìí, níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kó o ní Olúwa, èmi wà níbí, mo jẹ́ tìrẹ, mo ń pòǹgbẹ fún un, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè. Yóò fún ọ ní àlàáfíà nínú ọkàn rẹ, yóò fún ọ ní ayọ̀ ìgbàlà, yóò kọ orúkọ rẹ sí inú ìwé ìyè lọ́run. Olúwa, ẹ ṣeun. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú. Ẹ sọ wípé ẹ ó fi àánú hàn fún olúkúlùkù ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá, ẹni ẹ kì yóò tánú, ẹ kì yóò tánú. Olúwa, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti wá, ẹnìkọ̀ọ̀kan láì yọ ẹnikẹ́ni sẹ́yìn, ẹ dáríjì olúkúlùkù wọn lórúkọ Jésù. Ẹ pa ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà pé kí ẹ fún wọn ní òmìnira, pé wọn kò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ Olúwa kó sàn sínú ayé wọn, kí ẹ sì fún wọn ní ojúlówó ìgbàlà kó sàn wá sí inú ọkàn wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tó ń tẹ̀lé ìgbàlà. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísìnyìí, ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ̀yin Olúwa, Olúwa ti ṣe é. Báyìí mo sọ wípé a ó gbàdúrà báyìí, a sì bẹ̀rẹ̀ sí gbàdúrà kó tó nípa sí àmì tó kẹ́yìn, ẹnìyẹn dìde, ó bẹ̀rẹ̀ sí rìn.
Fausatu Ọládépò, Mùsùlùmí, ó jẹ́rìí wípé òun rò wípé ìyá òun ti kú pátápátá. Lóòótọ́, ó ti pa ojú ìyá rẹ̀ dé.
Èmi ni Fausatu Ọládépò. Mo wá láti Ìpele ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pè mí wípé ìyá mi kò lè sọ̀rọ̀ mọ́ lẹ́yìn wákàtí 2. Mo tẹ́ ẹ sílẹ̀ kí wọ́n lè fi ọkọ̀ tí ń gbé òkú gbé lọ sí mọ́ṣúárì. Nígbà tí mo padà dé, mo rí àwọn ènìyàn tí ń gbàdúrà, tí ń pe ẹ̀jẹ̀ Jésù. Màmá sì dáhùn lóòótọ́. Nígbà tí wọ́n jí, wọ́n bẹ̀rẹ̀ sí ń kígbe, "Jésù, Jésù, ẹ̀jẹ̀ Jésù." Wọ́n béèrè kí ló dé tí àwọn ènìyàn fi péjọpọ̀ tó eléyìí. A jọ ń gbàdúrà papọ̀ ni, tí èmi náà sì ń gbàdúrà pẹ̀lú wọn, láì mọ̀ pé mo ti lọ. Màmá ní kí a má ṣe sọkún mọ́, pé ìbànújẹ́ kì í ṣe ìpín òun.
Fún Màmá Alice Ọládépò, yóò tẹ̀síwájú láti máa sin Ọlọ́run bí ó ti wí pé kò sí ọ̀nà mìíràn.
Ẹ̀yin ènìyàn mi, ẹ rí nǹkan báyìí, ẹ̀yin náà ẹ jẹ́ ká gba Jésù lólúwa àti olùgbàlà wa, kẹ́yìn náà mọ rírì oore ọ̀fẹ́ Ọlọ́run, torí tó bá jẹ́ aláìgbàgbọ́ ni, ó lọ gbé ní tiẹ̀ nìyẹn láì ní Jésù. Torí Jésù wà nínú ayé mi lọ́lọ́run ọba fi dá mi padà. Bàbá wa Kúmúyì, wọ́n máa gbàdúrà fún un lóòrèkóòrè. Àdúrà tí wọ́n sì máa gbà fún ni pé kí àdúrà nú wọn fún àwọn ènìyàn, ní pàtàkì fún èmi tí ó jókòó yìí, má ṣe já sásán ní orúkọ Jésù. Fún àwọn ènìyàn, ní pàtàkì fún èmi tí ó jókòó yìí, má ṣe já sásán ní orúkọ Jésù.
Wàá na ọwọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì ṣe lórí ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, ẹ jẹ́ olùgbàlà, ẹ jẹ́ olùwòsàn, ẹ jẹ́ olùràpadà, ẹ jẹ́ olùdáǹdè. Olúwa, mo gbàdúrà, Olúkúlùkù nísinsìnyí yóò gba ìwòsàn wọn ní orúkọ Jésù. Gba ìdáǹdè rẹ báyìí lórúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ látòkè wá fún olúkúlùkù ní orúkọ Jésù. Ojú tó fọ́ là kó bẹ̀rẹ̀ sí ríran, arọ dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tó ní irin tá a dè mọ́ wọn lẹ́sẹ̀ tàbí àìlera káìlera, ọwọ́ Olúwa fọwọ́ kàn nísinsìnyí, máa rìn dáradára, dìde dúró sánsán ní orúkọ Jésù. Odi àti adití, gba ìgbọ́ràn rẹ kó o sì gba ohùn láti sọ̀ jáde. Olúwa, mo gbàdúrà iṣẹ́ ìyanu kíṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni nílò, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wọn báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìdáǹdè ìtúsílẹ̀ ní ibi gbogbo níbí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀ ní orúkọ Jésù. Olúwa, ẹ ti ṣe é, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà.
Jẹ́ ká fọkàn sí àwọn ohun wọ̀nyí. Àkọ́kọ́, tí a bá ń wá nǹkan, a gbọ́dọ̀ kíyèsára kó má bàa di òrìṣà lọ́kàn wa. Ìkejì, ohun méjì ló lè darí ọkàn ènìyàn, ẹ̀mí àti ẹran ara. Ohun tó bá sì ń darí ọkàn ènìyàn ni yóò máa sìn. Ìkẹta, tí ẹ̀mí bá ń darí wa lábẹ́ ìṣàkóso Ọlọ́run nìkan ni a lè gbádùn ẹwà ìjọba Ọlọ́run. Ǹjẹ́ àwọn ohun kan wà nínú ayé rẹ tó ń ṣe bí ọba? O nílò ìtúsílẹ̀ lónìí.
Inú wa dùn wípé ẹ jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Ó sì dá wa lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà lónìí. À ń rọ̀ yín wípé kẹ́ ẹ tẹ̀síwájú lóòrèkóòrè bá ti máa fi àwọn ìwàásù ọlọ́kan òjọ̀kan ránṣẹ́ sórí gbàgede yìí. Ẹ jẹ́ á jẹ́ olùkópa. Olúwa Ọlọ́run á dẹ̀ bùkún fún yín. Lẹ́ẹ̀kan sí, mo tún fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ìwàásù kárí ayé nínú ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó ń tẹ̀síwájú, ọ̀kan sì ń bọ̀ ní láìpẹ́ jọjọ. Ẹ fojú sọ́nà kẹ́ ẹ jẹ́ olùkópa. Ẹ sì lè ní àǹfààní àti sopọ̀ pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect, níbi tí ẹ ó ti ní àǹfààní àti sopọ̀ pẹ̀lú àwọn onígbàgbọ́ bíi irú titi yín. Ẹ jẹ́ kí eléyìí kó wà lọ́kàn wa, ká sì jẹ́ kí èrò dídé ọ̀run kó jẹ wá lógún. Olúwa Ọlọ́run á bùkún fún yín o.
Àmín.
Ẹ ṣé púpọ̀.